Someone,
Nígbà tí wọ́n fẹ́ bà tiẹ̀ jẹ́, wọ́n mú orúkọ rẹ̀ àti ìyá rẹ̀.
when they want to destroy his life, He took his father's his name and his mother's The land of curse, And they buried him.
Wọ́n mú lọ sí ilẹ̀ ègún àti èpè. Wọ́n dẹ̀ rìn mọ́bẹ̀. Pé a gbé ayé rẹ̀ síbí lónìí.
I will plant your life today.
Èèyàn tó wà ní France kò mọ̀gbà tó padà wálé.
The person that was in France,
Nígbà tí gbogbo nǹkan jóná mọ́ lọ́wọ́.
When everything got
Ẹ fi orúkọ Jésù bí ẹ tó mọ ohun tó ń ṣe.
In the name of Jesus, like
Níbo ni ayé gbìn mí sí?
Wherever the enemy has planted me, In the land of curse.
Lórí ilẹ̀ ègún àti èpè. Ẹ fa ayé tèmi tún kúrò mẹ́.
Lord,
Ẹ fa iṣẹ́ mi tún kúrò mẹ́. Wọ́n yẹ kúrò mẹ́.
In the name of Jesus. Holy Ghost, where the enemy has planted, the enemy has placed my life, has planted the ministry.
Fàyè mi, fàyè mi, lórí ilẹ̀, lórí ilẹ̀, fàyè mi, fàyè mi, fàyè mi, fàyè mi, lórí ilẹ̀,
My life, in the name of Jesus.
Fàyè mi, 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 fàyè mi,
In the name of Jesus. Uproot the ministry. In the name of Jesus. Uproot the job from the land of thorns and thorns that the enemy
Jésù Olúwa wa.
Fire.
Kọ́rin kó pàtẹ́wọ̀ rẹ dáadáa.
And clap your hands very well.
Orí mi gbàgbára, ẹsẹ̀ mi gbàgbára, gbogbo ara mi lápapọ̀ ẹ gbàgbára óyá óyá.
Orí mi gbàgbára, ẹsẹ̀ mi gbàgbára, gbogbo ara mi lápapọ̀ ẹ gbàgbára.
Mo fẹ́ rẹ̀ lọ́wọ́ tẹ́lẹ̀ ní bọ̀dù mo rí pé mi ò ní tó kó tiẹ̀ sáfì mi. Wàá máa yí òpó yẹn ká, wàá máa pa àtẹ́wọ́ yẹn dáadáa. Ibẹ̀ ni wọ́n ti bọ́ láàárọ̀ yìí. Orí mi gbàgbára, ẹsẹ̀ mi gbàgbára, gbogbo ara mi lápapọ̀ ẹ gbàgbára. Orí mi gbàgbára, ẹsẹ̀ mi gbàgbára, gbogbo ara mi lápapọ̀ ẹ gbàgbára. Orí mi gbàgbára, ẹsẹ̀ mi gbàgbára, gbogbo ara mi lápapọ̀ ẹ gbàgbára. Orí mi gbàgbára, ẹsẹ̀ mi gbàgbára, gbogbo ara mi lápapọ̀ ẹ gbàgbára. Orí mi gbàgbára, ẹsẹ̀ mi gbàgbára, gbogbo ara mi lápapọ̀ ẹ gbàgbára. Orí mi gbàgbára, ẹsẹ̀ mi gbàgbára, gbogbo ara mi lápapọ̀ ẹ gbàgbára. Orí gbogbo ara mi lápapọ̀ ẹ gbàgbára. Gbogbo ara mi lápapọ̀ ẹ gbàgbára.
Fà ayé mi tu kúrò ní ilẹ̀ ẹ̀san.
Uproot my life.
Ilẹ̀ tí wọ́n ti gbẹ̀san lórí ẹni, fà ayé mi tu kúrò bẹ́ẹ̀.
From the land of vengeance. Uproot the ministry. From the
Ayé mi tu. Iṣẹ́ mi tu.
Uproot my Uproot my glory.
Kúrò ní ilẹ̀ ẹ̀san. Ọmọ mi tu. Kúrò ní ilẹ̀ ẹ̀san. Aya mi tu.
In the name of Jesus. Uproot the From the land of In the name of
Kúrò ní ilẹ̀ ẹ̀san. Ayé mi tu. Kúrò ní ilẹ̀ ẹ̀san.
Fà á tu.
Fà á tu. Fà á tu. Fà á tu. Fà á tu.
In the name of From the land of vengeance.
Fà á tu. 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 Jésù Olúwa wa.
Amen. Fire.
Ayé mi o. Fà tu kúrò ní ilẹ̀ ogun
Be uprooted from the land of battle and from the land of war.
àti ilẹ̀ ìjà. Ayé mi o.
My life be uprooted from the land of battle and war.
Fà tu dànù kúrò ní ilẹ̀ ogun àti ìjà. Ayé mi o náà.
In the name of Jesus.
Àṣẹ bí ayé rẹ̀ fà tu kúrò náà.
My life be uprooted from the land of battle and fight. In the name of Jesus. Be uprooted
Kúrò ní ilẹ̀ ogun àti ìjà.
In the name of Jesus. We uproot from the land of battle and fight. In the name of Jesus.
Fà á tu.
My destiny, my glory.
Fà á tu.
The calling.
Fà á tu.
We shut. We uproot from the land of battle and fighting.
Fà á tu.
In the mighty name of Jesus.
Fà á tu.
Be uprooted. Be uprooted. Be rooted up. Be rooted out. Be uprooted. Be uprooted.
Jésù Olúwa wa.
Amen. Fire.
Ilẹ̀ aáwọ̀ àti gbólóhùn asọ̀.
The land of misunderstanding and chaos.
Ẹni tó o bá pàdé tó ti lóun like ẹ.
The person you met and say he likes you.
Nǹkan ká kàn tún ṣẹlẹ̀ ni.
Something will just happen
Torí pé wọ́n ti gbin ayé rẹ sí ilẹ̀ gbólóhùn asọ̀.
Because your land has been planted in the land of
Fà ayé mi tu kúrò bẹ́ẹ̀.
Lord, uproot my life.
Ó jẹ́ kó wà ìwọ wọlé ọ̀rọ̀ rẹ kì í pẹ́ lọ́wọ́ ẹ̀.
In the name of Jesus. From the land of misunderstanding and chaos.
Bó o bá
In the name of Oh Lord, uproot my life.
Ìjà ṣáà máa ṣẹlẹ̀ ṣá. Ayé rẹ lọ ní ilẹ̀ aáwọ̀ àti gbólóhùn asọ̀.
Uproot the
Fà ayé mi tu kúrò bẹ́ẹ̀.
From the land of
Fà ayé mi tu kúrò bẹ́ẹ̀. Fà iṣẹ́ mi tu kúrò bẹ́ẹ̀. Fà ọjà mi tu kúrò bẹ́ẹ̀. Fà ipò mi tu kúrò bẹ́ẹ̀. Fà á tu, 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 fà á tu. Jésù Olúwa wa.
Amen. Fire.
Olúwa fà ayé mi tu kúrò ní ilẹ̀ ìpínyà àti ilẹ̀ ìkọ̀sílẹ̀.
Oh Lord, uproot my life from the land of separation and the land of rejection.
Wọ́n máa ń tètè pa ẹ́ tì.
They used to
Wọ́n máa ń tètè pa ọjà ẹ́ tì. Wọ́n máa ń tètè dìpáàtì kúrò lọ́dọ̀ rẹ. Ilẹ̀ tá a gbìn ẹ́ sí ni o.
That was land.
Olúwa fà ayé tèmi tu kúrò.
Lord,
Fà iṣẹ́ mi tu kúrò. Ó ní ariwo.
In the name of Jesus, Holy Ghost. Oh Lord, uproot my life from the land of rejection, from the land of separation. In the name of Jesus, from the land of separation and rejection. Oh Lord, uproot the ministry, uproot the church. In the name of Jesus, uproot my head from the land of rejection, from the land of rejection, from the land of separation. In the name of Jesus. Oh Lord, uproot. Oh Lord, uproot. Oh Lord, uproot. Oh Lord, uproot. In the name of Jesus.
Jésù Olúwa wa.
Amen. Fire.
Olúwa fà ayé mi tu kúrò lórí ilẹ̀ ẹrú àti ìsìnrú.
Oh Lord, uproot my life from the land of enslavement.
Ó ní ariwo ọdún ọdún.
In the name of Jesus, Holy Ghost. Lord, uproot my life from the land of slavery and enslavement. Uproot the ministry from the land of slavery and enslavement.
Bó o bá máa ṣe ọdún gbàdúrà yẹn, fà ayé mi tu kúrò lórí ilẹ̀ ẹrú àti ìsìnrú. Fà tu kúrò, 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 fà tu kúrò. Jésù Olúwa wa. Gbogbo ènìyàn la ní ilẹ̀ kan tá a kọ́ wọn láyé.
Each and every one has a kind of land that has
Ó ṣeé ṣe kí wọ́n ti gba ilẹ̀ àyànmọ́ tiẹ̀ lọ.
It has been possible
Àsìkò láti gbà padà lélẹ́yìí.
This is the time for you.
Ẹ gba ilẹ̀ àyànmọ́ mi padà fún mi. Ó yá ariwo fún ọ̀gá.
In the name of Jesus, Holy Ghost. Lord, restore to me the land of my destiny.
Ilẹ̀ àyànmọ́ mi tá a ti gbà lọ́wọ́ mi, ẹ gbà padà.
The land of my destiny.
Ẹ gbà padà.
Of the
Ẹ gba ilẹ̀ àyànmọ́ mi padà fún mi. Gbàdúrà yẹn dáadáa, ẹ gba ilẹ̀ àyànmọ́ mi padà fún mi.
Oh Lord, restore it. Oh Lord, restore to me. In the name of Jesus.
Ẹ gba ilẹ̀ àyànmọ́ mi padà fún mi. Ẹ gba ilẹ̀ àyànmọ́ mi padà fún mi.
In the name of Jesus.
Ẹ gba ilẹ̀ àyànmọ́ mi padà fún mi. Ẹ gba ilẹ̀ àyànmọ́ mi padà fún mi. Jésù Olúwa wa.
Amen. Fire.
Ẹ̀ẹ̀kan ṣoṣo ló máa gbàdúrà ìran àdúrà
One time you pray this revelation prayer.
Ìdè igbó dúdú lára mi.
The bondage of the black forest in me.
Ó yá, máa já.
Destroy.
Lórí iṣẹ́ mi, já. Ó yá, lọ́dà.
Jesus Christ. The bondage of the black
Ẹgbẹ́ ní sọ́nà àdúrà yẹn kò múra dáadáa. Ìdè igbó dúdú lára mi. Ìdè aginjù dúdú lára mi. Sọ pé ó máa já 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 lórí ayé mi, lórí ọmọ, lórí ayé, lórí ọkọ, lórí iṣẹ́, lórí ìwé.
In the name of Jesus, be destroyed, be destroyed, be in the name of Jesus. Break loose. In the name of Jesus, be destroyed, be destroyed, be destroyed.
Jésù Olúwa wa.
Be fire.
Mo ti bá ayérayé pinnu
I have made a determination with the
pé mi ò ní juwọ́lẹ̀ tí ó fi wọnú ògo.
That I will not give up until I enter
Irú ohun tó wù kí òkùnkùn àgbáyé gbé.
No matter how hard the
Àwọn akíkanjú ló máa ń nírú
ìpinnu bẹ́ẹ̀.
This kind of hard working spiritual men.
Ẹ nawọ́ méjèèjì sókè bó ti ń rìn lọ yẹn.
Raise your two hands up as you
Ìdè ẹ̀mí omi lára mi.
The bondage of the
Ó yẹ kí lọ́dọ̀ lọ. Àdúrà.
Jesus. Holy Ghost.
Ẹ jẹ́ kí àdúrà bàbá bá mú ẹ.
Will be destroyed.
Ìdè ẹ̀mí omi lára mi.
In the name of Jesus.
Ẹ gbiná dànù.
Be destroyed. In the name of Jesus. Be destroyed out of
Àwọn èdè mi ló máa ń ṣiṣẹ́ ṣíṣí nílẹ̀ nínú ìrìn àjò àyẹ̀wò.
Oh, yeah, be In the name of Jesus.
Iná dànù lára mẹ́sẹ̀.
Come out by fire. In the name of Jesus. Every bondage of the marine spirit in my life, over my life, upon my life, around me, be destroyed by fire. In the name of Jesus. Be destroyed.
Jésù Olúwa wa. Ẹ pariwo eléyìí dáadáa.
By fire. This one very well.
Ìdè tó wá láti inú iná.
The bondage that came from the fire,
Ó yá, jáde pẹ̀lú iná.
break loose by fire.
Ìdè tó wá láti inú iná.
Bondage that came from
Ìwọ ṣáà gbàgbọ́ yẹn, jáde pẹ̀lú iná.
Cut away.
Ó yẹ gbọ́dọ̀.
In the name of Jesus, Holy Ghost. The bondage that came from the fire.
Bíbélì àwọn sọ pé àwọn kan máa la iná kọjá.
In the name of Jesus.
Jáde lára mi sẹ́.
Be destroyed by fire.
Ìdè táwọn wá láti inú iná.
Bondage
Ó yẹ jáde lára mi sẹ́.
Be destroyed by fire. Be destroyed by fire. In the name of Jesus. Be destroyed by fire. Be cut down by fire. In the name of Jesus. Be cut away by fire.
Jésù Olúwa wa.
Ní ọwọ́ ọ̀tún lórí rẹ bó ti ń rìnrìn àjò àdúrà yẹn lọ. Jésíbẹ́lì,
Jezebel,
àjẹ́ onítìró ni.
She was a witch.
Tó bá fẹ́ parí iṣẹ́ lórí ayé èèyàn, yóò lọ lé tìró.
Whenever she wants to finish and assign demonic work upon his somebody.
Ṣùgbọ́n nígbà tó bá Jéhù pàdé,
But when she met with Jehu,
Jéhù ní ẹ tì í látòkè sílẹ̀.
Jehu commanded that she should be
Orí ẹ̀ fọ́ dànù, ajá ló jẹ òkú ẹ̀.
Her hair scattered to pieces.
Ẹ pariwo.
The dogs licked her blood. Shout.
Àjẹ́ onítìró.
The witch of the black
Táyọ̀ tí ayé mi.
Assigned against my life.
Táyọ̀ tí ọmọ mi.
That has been assigned.
Wọ́n yẹ ṣòfò dànù.
Wasted away.
Ariwo gbọ́dọ̀.
In the mighty name of Jesus, Holy Ghost.
Ó gbàdúrà. Kọ́kọ́ bá yí ọmọ rẹ jẹ́, kọ́kọ́ bá yí ọkọ rẹ jẹ́.
Every way
Kọ́kọ́ bá yí iṣẹ́ rẹ jẹ́.
That kind witch I side against my life, I side against my work.
Àwọn olóye làdúrà yẹn máa yé.
Be destroyed by fire.
Dé nínú àdúrà yẹn.
Wasted away. Be wasted. Be wasted. Be wasted. Every dark witch in the name of Jesus, side against my life, against my work, against this ministry, be destroyed by fire. Be destroyed without remedy. In the name of Jesus. Be wasted without remedy. In the name of Jesus. Be wasted without remedy. In the name of Jesus. Be wasted without remedy. In the name of Jesus.
Ó wàá máa mí ara rẹ bó ti ń rìnrìn àjò
You vibrate your body as you are walking.
Ọfà ìdápadà sẹ́yìn.
The hour of regret.
Bọ̀ jáde lára mi.
Take out
Àdúrà.
In the mighty name of Jesus.
Ọfà setback nìyẹn o.
Every arrow of setback and digression.
Ọfà ìdápadà sẹ́yìn.
Digression.
Bọ̀ jáde lára mi. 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 Máa gbọ́ ara rẹ, máa gbọ́ ara rẹ bó tí ń rìnrìn àjò rẹ lọ. Bọ̀ jáde lára mi. Ọfà ìdápadà sẹ́yìn. Every arrow of setback, be shaken by fire. Be shaken by fire. Be shaken by fire. Be shaken by fire. Arrow of setback, shake by fire. Ẹ̀yin ọfà ìdápadà sẹ́yìn. Ọfà tí ń dá iṣẹ́ mi padà. Ọfà tí ń dá ìsìnkú mi padà sẹ́yìn. Ó yá, bọ̀ jáde nípa iná. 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 Jésù Olúwa wa.
I fire.
Wàá lọ́wọ́ méjèèjì, wàá máa pariwo bó ti lọ. Ayé mi o. Ó yá, sáré síwájú, ariwo àdúrà.
In the name of Jesus, Holy Ghost. Oh, my life, move forward.
Sọ fún ayé ẹ̀kọ́, sáré síwájú. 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 Ayé mi, iṣẹ́ mi, ipò mi, ìjọ mi. Sáré síwájú. Sáré síwájú. Sáré síwájú. Kúrò lẹ́yìn. Kúrò láàárín. Sáré síwájú. Kúrò lẹ́yìn. Kúrò láàárín. Sáré síwájú. Sáré síwájú. Ẹni iwájú wa ọkọ rẹ̀, ẹni iwájú ló bá jẹ́ òní jẹ́ ní ẹ̀yìn orí ló bá jẹ́ òní jẹ́ ní. Sáré síwájú. Sáré síwájú. Sáré síwájú. Kúrò láàárín èrò. Sáré síwájú. Sáré síwájú. Sáré síwájú. Sáré síwájú. Sáré síwájú. Sáré síwájú. Àmì kan fọlọ́ kan Jésù Olúwa wa.
Go fire.
Ó kù ìṣẹ́jú 4.
In few minutes.
Ẹ pariwo bí àrá.
Shout like thunder for the end of this month.
Kí oṣù yìí tó parí. Jẹ́ ẹ̀rọ oníṣẹ́ àánú.
Lord, let me see the messenger of help
Kí oṣù yìí tó parí sẹ́.
before this month ends.
Ẹ̀rọ oníṣẹ́ àánú ńlá kan sí èmi náà.
Lord, assign to me a benefactor that will help me.
Tí yóò fi nǹkan ńlá ṣàánú mi.
Ó yá, àdúrà.
In the name of Jesus, Holy Ghost. Oh Lord, assign In the name of Jesus.
Àwọn tó nílò àwọn ni wọ́n sọ̀rọ̀.
Assign to me.
Wọ́n jẹ́ ọ̀nà méjì péré lórí àdúrà yẹn wá.
Jesus. Assign to me.
Ẹ̀rọ oníṣẹ́ àánú ńlá sí mi.
In the name of Assign to me a great helper.
Ẹ̀rọ sí iṣẹ́ mi. Kí oṣù tó parí ni mo sọ̀rọ̀.
Before the end of this month.
Ẹ̀rọ oníṣẹ́ àánú ńlá sí mi.
In the name of Jesus.
Ẹ̀rọ ẹni tó máa fà á ńlá ṣàánú mi sí mi.
A great benefactor. In the name of Jesus. Assign to me, O Lord, the messenger of benefaction. In the name of Jesus.
Alájọ eré ńlá yìí.
In the name of Jesus.
Jẹ́ kó gbé àjọ yìí tọ̀ mí. Jẹ́ kí àjọ eré ńlá yìí jẹ́ kó sọ́dọ̀ mi.
Jẹ́ kí àjọ ire ńlá yìí kó dọ́dọ̀ mi.
In the name of Jesus.
Àjọ ire ńlá yìí tó dọ́dọ̀ mi. Ẹ má má fi ṣeré.
In the name
Kí oṣù yìí tó parí sẹ̀.
of great help.
Àjọ ire ńlá yìí.
In the name of Jesus. Lord, let it come to me. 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 In the name of
Sórí wàá máa sọ sínú ọkàn ẹ, wàá máa gbàdúrà ẹ sí ọkàn ẹ. Tó bá ti wá débi àpótí yẹn, wàá drop tiẹ̀. Ọkàn rẹ nìkan lọ́lọ́run fẹ́ máa gbọ́ báyìí.
Ask that
Tó bá ti débi àpótí, wàá drop ẹ. Ọkàn rẹ nìkan, má fẹnu sọ̀rọ̀ mọ́. Àdúrà yẹn, wàá máa gbà á sí ọkàn ẹ. Mi ò tí ì ní ojú o, máa yí ká ọkàn rẹ nìkan. Kì í ṣe gbogbo àdúrà ló nílò ariwo ń gbà mí.
He said it's not every prayer point that needs shouting sometimes.
Ìgbà kẹta rèé o, ìgbà méje ni o.
It's the third time we are going for it seven times.
Ọkàn nìkan ni ó máa fi gbà, má sọ̀rọ̀ o.
Ìgbà kẹrin rèé o. Ẹlòmíì ò mọ bó ṣe fọkàn gbàdúrà.
You don't know how to use their eyes to pray.
Ohùn ọkàn yẹn ó lágbára ju ohùn ẹnu ẹ lọ.
The voice of your eyes is far more stronger.
Ó máa ń lọ sókè gan ju ohùn ẹnu lọ nínú ẹ̀.
Voice of man.
Ìgbà karùn-ún rèé o. Àdúrà yẹn kan náà ni o. Ìgbà kẹfà rèé o. Ìgbà keje rèé o. Máa lé ká payàrá wá sí. Máa rẹ̀ bá táyé wọ́n ṣàtàlẹ́ bó kò ṣàtàlẹ́. Máa lè ká para bá ṣàtàlẹ́ bá. Alájọ eré ńlá. Gbé àjọ dọ́dọ̀ mi kí oṣù tó parí. Ṣàmì dáadáa, ó yá, gbàjọ tiẹ̀. Mi ò láìkì àmì yẹn, gbàjọ tiẹ̀. Èyí tó fẹnu sọ, èyí tó fọkàn sọ, níwájú ẹni mímọ́ Ísírẹ́lì, àjọ ńlá tí gbogbo èèyàn fi mọ̀ wípé aládùúà ni ẹ́.
I give your heart. The name of the Holy One. Give unto this. That you are
Lórúkọ Jésù, ó yá, gbàjọ tiẹ̀. Ó yá, lọ sáyé ẹ, lọ dúró sáyé ẹ. Ìtọ́ni ni mò ń fún ẹ, dúró sáyé ẹ. Lẹ́yìn àdúrà kan ṣoṣo yìí, má jókòó o. Lẹ́yìn àdúrà kan ṣoṣo yìí, màá wá rán àṣẹ sínú ayé ẹ.
After this last
Na ọwọ́ méjèèjì, tẹ́ ọwọ́ rẹ sí Ọlọ́run báyìí. Ẹ porúkọ Jésù bí àrá.
Shout the name of Jesus like thunder.
Gbogbo ohun rere tó ti kẹ̀yìn sí mi,
Every good thing that has backed me,
ó yẹ kọjú sí mi kẹ́ ẹ máa yọ́nú sí mi.
will face me and begin to
Gbogbo ohun rere ni mo pè é o tí wọ́n ti kẹ̀yìn sí mi.
I say all that has back
Ẹ ẹ kọwájú sí mi látòní lọ.
Face your presence
Ẹ kọjú sí mi kẹ́ ẹ máa yọ́nú sí mi.
Face your presence towards me.
Ó yá, àdúrà dáa. Àdúrà yìí máa ṣiṣẹ́. Ẹ kọjú sí mi kẹ́ ẹ máa ṣe mí lóore.